Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ máa ṣe máa play fún yín. Nínú fídíò yẹn, wo pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ àṣírí ó tú sílẹ̀, ó sọ oríṣiríṣi nǹkan. Ẹ wo oríṣiríṣi fídíò náà tún sì wà ńlẹ̀ tá tún máa ṣe play fún yín lẹ́yìn fídíò. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ gbogbo. Ẹ wo tí mo táwa máa ṣe ń ṣe lórí ìkànnì pé tí àwa kò bá rí, àwa kì í sọ. Ìtọ́ba wá síbí láti wá sọ adẹ́pẹ́ àti ṣèwádìí dáadáa lórí ẹ̀ kí a tó wá sọ. Bá dẹ̀ jẹ́ pé ìgbà àkọ́kọ́ ni ẹ darapọ̀ máa lórí ìkànnì, ẹ jọ̀ọ́, ẹ bá wa like, kẹ́ subscribe, kẹ́ share àwọn videos wa, kẹ́ bá lè máa jẹ ìgbádùn àwọn content báyìí. Ẹ wo, ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀, ká má fi pa ejò, ká má fi àkókò má fi ṣòfò. Ẹ jẹ́ ká tó ojú abẹ́ kù.
Kiri wọ́n ti ń lépa ẹ̀mí mi. Tí kò bá ti ṣe mí léèní, ẹ̀yin ọmọ Nàìjíríà, Fọlá ní kẹ́ ẹ mú àtàwọn tó jọ àtàwọn ọ̀sán gbé ẹ̀ tó ń gbé lẹ́yìn, torí mi mọ̀ tí mo ṣe fún wọn, mi mọ̀ sí family mi ṣe fún wọn. Wọ́n ní Lizzy ló gba bọ̀bọ̀ yẹn, kò jẹ́ kó lọ wà wọ́n mú ẹ̀, go and carry your child. Gbogbo ẹ̀ tó bá ń sọ kínní yẹn, they are senseless. I repeat it, they are senseless. They are senseless. I repeat it, they are senseless.
Continue. No problem.
Kò sẹ́ni mi ò kó lọ́jọ́ anybody o. Irọ́ burúkú náà ń pa fún yín o.
Mọ̀nsúrà, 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 ṣọ́ ara ẹ̀. Táwọn ọmọ ni mò ń rò tẹ́lẹ̀ o, àmọ́ fúnra ara yín lẹ fọ́ gbogbo ẹ̀ lójú, torí ibi tẹ́ ẹ bá dé báyìí nísìnyí, ẹ ti bà nǹkan jẹ́. Ṣọ́ ara ẹ̀. Rántí ọ̀rẹ́ memory card tó ń bẹ̀ mí pé kí n delete ẹ̀, kí n destroy ẹ̀. Mi ì destroy ẹ̀ o, mo tọ́jú ẹ̀ bí kí mo ti mọ̀ pé irú ìjọba ẹ̀ máa wáyé ni. Mo tọ́jú ẹ̀ ní o, àti àwọn ọ̀rọ̀ tó kún nìkún mi. Àmọ́ báyìí mi ti bẹ̀ gbòdì tàbí mo lè mo sì dánu dúró náà. Ìwọ àti àwọn family ẹ tó wà ní Canada tẹjọ sponsor blogger kọ́ máa gbé kínní mi, gbogbo ẹ̀ mú mọ́ o gbẹ̀mú dákẹ́ ní bẹ́ẹ̀ tí ò rí ẹ. Mo ti sọ̀rọ̀ mi síwájú pé gbogbo ẹ̀dá tó bá ti wà nínú ìbàjẹ́, nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀, jẹ́ pé ìwà ìbàjẹ́, aburú fẹ́ ṣe, aburú á bá tọmọtọmọ, tẹbítẹbí. Tó bá mórí lọ, kò ní mọ́rùn bọ̀ lágbára ọdún ọba. Àmọ́ sọ́ra ẹ, má tún mi lẹ́nu. Ọ̀rọ̀ wà ní fún mi, evidence dẹ̀ wà rẹpẹtẹ tí mo lè kó jáde. Máì ká fira wa ṣẹ̀ sí lórí social media yìí jìnnà jìnnà jù. Tòwó ti wà ní ọkọ mi ò dẹ̀ disturb ẹ o. Lọ lọ fèsì ọkọ ẹ kò ṣàyè ẹ, fi èmi sílẹ̀ pẹ̀lú ìyàwó mi o. Tó bá ń wá tí bá ń bọ́wọ́ ẹ ń bẹ̀ Mọ̀súrà, máa tú ní tó yẹ kó tú, ní tó yẹ kí n tú, máa tú jáde. Ṣọ́ ara ẹ. Ẹ bá mi bí Fọlá léèrè pé kí ló kọ nǹkan àkọ́kọ́, then kí ni reason táwọn ẹbí ọkọ yẹn tí wọ́n fẹ́ rí lójú ẹbí lè kọ́ ṣàlàyé fún yín. Lẹ́yìn mo lè sọ sẹ́yìn, ẹ lọ sí Ọ̀rẹ́gun, ẹ lọ bèrè Fọlá mi, ẹ̀mọ́ orí ẹ̀dá tó jẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀ tẹ̀ ń gbọ́n tó ń sọ, ìgbà yẹn lè máa padà lẹ́yìn ọmọ kìí ṣe tí yẹn ń bá tó rárá rárá. Ẹ lọ bèrè ẹ̀ dáadáa.
Gbogbo wàhálà Mọ̀nsúrà ló tì mí síta, tó bá ti bèrè wàhálà ẹ̀, aṣọ mi ló wá fàyàwó mi lọ́rùn, ó máa ń ya aṣọ mọ́ mi lọ́rùn ni. Tá ní kí n pa òun, kí n lọ ṣẹ̀wọ̀n. Èmi ìdẹ̀fẹ́ pààyàn dípò tí máa ṣẹ̀wọ̀n. Màá ra máa ṣọ bíi méjì kan, màá kó òun lé, màá lọ máa squat lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Àárín ẹ̀ mo ti pàdé Fọlá, àárín ẹ̀ mo ti pàdé Fọlá. Àjọ lájọsọ ọ̀rọ̀, àjọ bẹ̀rẹ̀ sí ní date ara wa níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Fọlá sọ fún mi kóun bímọ o. Mi ò mọ̀ pé ó bímọ, torí mi ò mọ̀ bí nǹkan kí ò bímọ 15, èmi ò dá mọ̀ lára obìnrin, èmi ò mọ̀. Aṣáájọ ń ṣe ó pẹ́. Àwọn ọ̀rẹ́ kan wọ́n máa ń sọ láti block ẹ̀, wọ́n fẹ́ kí n fẹ́, wọ́n ní kí n má fẹ́, kí n kàn dó, kí n gbé jùlẹ̀, kí í ṣe ọmọ tí mo lè fẹ́, kí n dó, kí n gbé jùlẹ̀. Èmi tẹ̀ máa fẹ́ gbónú kan mẹ́rin torí tó bá déyàn jalè, ṣé bá jíjẹ mi lólè, èmi ò sì pé lólè o. Mo ní kí ló ṣe? Àárín yẹn náà sọ fún mi pé ó ti bímọ méjì, ó bímọ méjì kẹ̀. N bá pè ń gbọ́, ó ti bímọ. Wọ́n ní ẹ ó ṣàbẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí bóun ti bímọ lóòótọ́, òun ò fẹ́ sọ fún mi, bóyá tó bá sọ fún mi, bóyá mi ní dúró kankan pa bóyá ó yẹ kó wá sòótọ́ fún mi. Bá fẹ́ dúró, tó bá fẹ́ dúró wà jẹ́ màá mọ̀ náà. Bet ó wá sọ wo life story ẹ̀ fún mi, gbogbo state, gbogbo ipò sí ẹ̀ wà, ipò sí dájì ẹ̀ wà, ipò tóun náà wà. Ẹ lọ sí Agége, ẹ lọ béèrè ní Dada Street lágége, ibẹ̀ ló ń gbé. Yàrá kan ló ń lò. Tí bá wà lọlé, mi lè yàgbẹ́ mi lè toilet inú toilet ilé wọn, mi lè toilet ńbẹ̀. Bí kí n wà lọlé, kí n má bá nílé, kí n pè é, ibo ló wà? Ó lè ló wà ní street kejì. Nítorí tó máa ń sọ nìyẹn, á ló wà ní street kejì. Màá wá dúró, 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 dúró. Mo lè dúró 4, 5, 5 hours, màá jókòó sínú mọ́tò mi, kò ní dé. Tí bá pa àwọn ọ̀rẹ́ àní ta ni ó wà lọ́dọ̀ lágbájá lọ́jọ́ ta, ó wà lọ́dọ̀ tàbí lóṣòdì. Ah, ó dẹ́ lóun wá street kejì. Màá bínú, màá máa bínú lọ sílé mi. Wàhálà ti tiẹ̀ nìyẹn. Ìgbà mi rí pé kínní ó ti fẹ́ sú mi, mi wàá gbé nọ́mbà ẹ̀ mọ́, mi ò pè mọ́. Tó bá pè mí, mi kì í gbé nọ́mbà ẹ̀. Kò pẹ́, lálẹ́ ẹjọ́ kan, Ló bá wá sílé mi, ló bá dúró lẹ́nu ọ̀tá, ló ń gbá géètì. Bàbá ní nìkan béèrè mi. Ìgbà tí màá bọ̀ ta, ló bá di Fọlá. Àyà mi ṣe já pé ilé mi, kí ló wá ṣe ń bí? Ó ní ẹ mi wá yọjú sóhun, òun ti lóyún o, ó lóyún. Ìgbà kí ló ṣẹlẹ̀? Ó dààmú tó máa ṣẹlẹ̀, máa lọ, màá wá rí ẹ. Pàtí ìjọ kẹta, mo lọ ilé ẹ, mo lọ rí. Mo ní kí ló ṣẹlẹ̀, báwo ló ń ṣe jẹ́ lóyún lọ́fẹ́ tó lóyún? Ó ní rọ, èmi mo ní, èmi mo ní kẹ̀. Mo dá òṣù oyún yẹn, àmọ́ mo súnmọ́, kò jẹ́ kí n lè yarí kanlẹ̀ torí mi mo bá sùn, kò jẹ́ kí n lè yarí kanlẹ̀. Náà yóò dáa, kò sí wàhálà, tó bá ṣàbímọ, a ṣe DNA, àmẹ́ tó ní ọmọ, torí mi mọ́rú oyún eléyìí. Lẹ́yìn yẹn ṣá, ó wá bẹ̀ mí, ó bẹ̀ mí gan, ó sọ, ó ṣá sọ̀rọ̀, ó lójú, ó sọ̀rọ̀ rẹpẹtẹ, ó sọ life history mi, bóun ṣe bọ́kọ̀ òun ṣe kú, bóun ṣe rẹ́ni tọ́jú òun kọ̀ọ̀kan. Kódà mo bí níjọ́ náà pé ìgbà tọ́kọ ẹ kú, ṣé nẹ́sìn wá ní pé kó máa gbé ẹ fọkùnrin káàkiri? Ó ní ẹ àwọn ọ̀rẹ́ òun tó ń pàdé nǹkan introduce òun sí nìyẹn, so òun ò ní choice. Dẹ̀mí gbàgbọ́ pé kò sẹ́ni tí ò lè change. Òkè wẹ́ bóyá torí kò tí wọ́n bá tí kọ́ máa kébi burúkú pààyàn, àṣà wà way of surviving. So mi ò kàkún, mo ní kó wà, kò sí wàhálà. Mo lè lọ gba ilé fún sí Fágbà. Ilé tí mo gbà fún, close to 500,000 ni mo ń san every year. Mo fi síbẹ̀, mo dẹ̀ furnish ilé náà fún tó ń gbé níbẹ̀. Mọ́kọ́ bá gbé bẹ̀, mọ́kọ́ máa ń wà pẹ̀lú ẹ̀ torí mo ti wọ́n ẹ̀yà ó ti dẹ̀rù mi síta nílé. Mo máa ń wà pẹ̀lú ẹ̀ fún bí a month. Bẹ̀rẹ̀ mo ní pé fún bí a month yẹn, mo fi sọ́ọ̀dẹ̀ mo ara rí iṣẹ́ pátápátá pé kò sẹ́ni tí mo lè bá ṣe. Mo á fi sílẹ̀ pé ọ̀gbẹ́ni máa gbé bí díẹ̀ ní ọmọ ìjọ ọ̀dà máa ṣe. Ó yarí mọ́ mi lọ́wọ́, ó ní ẹ tó bá yá ẹ̀mú embarrass òun, ó ṣàfà wàhálà rẹpẹtẹ. Tí máa ní kó lọ ṣe DNA nǹkan mi ló máa ń ṣe pẹ̀lú mi. Mo bá fi sílẹ̀ pé wàhálà títí ẹ̀ nìyẹn, kó máa gbé bẹ̀. Mò ń sanwó ilé ẹ̀, mò ń ṣe ẹ̀tọ́ tó yẹ kí n ṣe. Ó gbé ọmọ kan wá fẹ́ mi, Tẹjúmọ́lá. Ọmọ yẹn mi mò ń rán ní school, mo fi sí school, mò ń sanwó ẹ̀, mò ń tọ́jú ọmọ yẹn. Mo ń tọ́jú ọmọ mi ni mo ṣe ń tọ́jú ọmọ yẹn, torí mi mo wò pé mo believe pé èèyàn mọ ọmọ tó máa ṣe tó máa wà lọ́kàn tèmi nìyẹn. Kí mẹ́fà yọ ni pé tí n bá lọ ìgbà yẹn, àsìkò yẹn, wọ́n á lọ gbalé sí Kòròdú. Mò ń gbé Kòròdú, ni máa wá wò bóyá ẹ̀kan lọ́sẹ̀ méjì ìgbà mi ẹ̀kan lọ́sẹ̀, màá ṣàkàn yabẹ̀ bí a ṣe máa ń kọjá ládùúgbò ẹ̀, máa yabẹ̀, máa wò. Tó bá dẹ̀ débẹ̀, máa fún un lówó àpò ráìsì, máa ń ráìsì lé fún un. Bẹ̀ Fọlá jẹ́ nìkan jẹ́ pé kò lè ṣiṣẹ́. Fọlá rí mi bíi ATM machine pé kí n sábà máa lọ mówó wá, kò sí ìtò kàn. Fọlá pè mí jọ́kàn rí pé ẹ báwo ni iṣẹ́ yín? Kò bí mi rí. Owó ni, owó ni, òun fẹ́ raṣọ ọ̀rẹ́ òun ni pé Fọlá ò ní lọ party ní weekend kan. Irọ́ ni. Party gbogbo ọ̀sẹ̀ ni. Ó ló ní make up tó máa ṣe make up fún, ó ní special Uber driver tó máa ń pè tó máa wá gbé. Party ni, party ni. Kódà ẹnu pàtó dádúgbò wa, mo sì yàwó lé ọkọ wọn bá wọn jà torí máa ó ti gágọ̀ pọ̀ rẹ̀ straight tó ti máa ń kóra wọn lọ sí party. Bẹ́ẹ̀ sì mo rò pé kí n tèmi, wàhálà ti tiẹ̀ nìyẹn, òun ló nira ẹ̀, torí kò sí bó ṣe lè ṣe bolo tí ò ní irun gbẹ. Bẹ́ẹ̀ mi ò torí ẹ̀ kí n má ṣètọ́ fún un. Mò ń sanwó ilé ẹ̀, kódà dórí owó NEPA. Fọlá òní kọ̀ọ̀kan tó ń ṣe ń lé tí ẹ̀ ní pé kó sùn, kó jí, kó jẹun, kó lọ party, that's all. Ìgbà míì máa fún lówó owó sukùl àwọn ọmọ pé gbà sanwó sukùl àwọn ọmọ yìí, á lè fi dáṣọ party. Tọ́ba tó máa ń pè mí ní sukùl, tó máa láwọn ọmọ ẹ wáyé láti sukùl, wọn sanwó sukùl pàpà. Fọlá, owó sukùl tí mo fún ẹ kọ́ á dì náà ẹ̀kan dání, mi fún lówó, mi fún un sẹ́. Mo ti fún ẹ lówó ìjọba ẹ bẹ́ẹ̀ á ní mi fún ẹ, mi fún un. Torí ẹ̀ mo ṣe wá change pattern mi, mi wá ń kó cash fún mọ́, mo wá ń transfer sí, mo ń transfer sí. Fọlá ní èmi ọkọ òun, ó là ṣe wedding, a ṣe nìkáyè, a ṣe gbá aṣàwo. Ẹjọ àfa tó conduct nìkáyè wa, ẹni kó dárúkọ ẹ̀ fún yín, kó sọ ibi tó ń gbé, káfá yẹn jáde fún wa sọ̀rọ̀. Fọlá ló ṣe wedding, ó lè mi ọkọ òun, àfa tó conduct wa kó jáde sẹ venue tá a ti ṣe, kó jáde kó sọbẹ̀ fún mi. Fọlá lè mi ọkọ òun, ẹjọ ẹbí Fọlá léèrè, ẹni kó dárúkọ family mi kan fún yín tó mọ ilé ẹ̀ tó ń gbé, pé àti ẹ̀gbọ́n láti ó tó ń gbé bí bàbá yìí, mo mọ̀ dẹ́ mọ̀ mí dáadáa. Àbí màmá mi wà láyé nígbà tí gbogbo ọ̀rẹ́ yìí, màmá mi ti kú ngbà yẹn. Ìyá mi tó kú ló fìyà yìí jẹ mí. Màmá mi sì wà láyé, màmá mi ti kú ngbà yẹn. Mi mú Fọlá déwájú ìyá mi torí mo mọ̀ pé kì í ṣe tí mo lè bá ṣe nǹkan kan papọ̀. Pé ó ti gbọ́ wọn wá síwájú, ó ti gbóyún sí A sì ń fa wàhálà yìí láti yín lọ́wọ́. Ṣẹ̀bọ̀n pọ̀ àwọn obìnrin, ọmọ bóyá máa ń tọkùnrin mú lóṣù aláṣọ oyún ẹlẹ́ẹ̀kejì. Ah, ìgbà tó wà lọ́sọ oyún ẹlẹ́ẹ̀kejì yẹn, mo wá yarí pátápátá nítorí sí oyún ẹlẹ́ẹ̀kejì yẹn láti wá bẹ̀rẹ̀ sí ní problem pọ̀ gbẹ́ni. Oyún ẹlẹ́ẹ̀kejì yìí kì í ṣe oyún mi, torí mo ti ń gbọ́ pé ọmọ mi confirm fún mi. Ọmọ mi wá láti school ìjọ kan, mo ní kó lọ bẹ̀, kó lè lọ wà, mo ní kó lọ bẹ̀, kó stay pẹ̀lú ẹ̀ díẹ̀. Ọmọ yẹn wà bẹ̀, ọmọ yẹn ò lójú bí 4-5 days lọmọ yẹn ló fẹ́ kó ń bẹ̀. Ǹjẹ́.